From the place of pain. Gbogbo olùṣọ́ tẹ́ ẹ bá ti mọ̀, ẹ bá ń tag wọn. Pásítọ̀ ìjọ mímọ́, daddy mi, grandpa mi, ah, ìjọ mímọ́ ò ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́. Pa ìjọ mímọ́ yóò máa ní ṣẹ́, àgbélébù yóò máa ní ṣẹ́ mọ́ yín lọ́wọ́ sá. Àwọn ìyàwó ilé ń kígbe oró ní inú ìjọ mímọ́. Àwọn ìyàwó ilé, wọ́n ń kígbe oró, wọ́n ń kígbe gan nínú ìjọ mímọ́. Ìgbéyàwó tí ń dàrú jù nínú ìjọ mímọ́ yìí. Celestial Church of Christ, what is happening? Ìjọ mímọ́ ti Kristi láti òde ọ̀run, what is happening? Divorce ti ń pọ̀ nínú ìjọ mímọ́ báyìí o. Divorce ti ń pọ̀ nínú ìjọ mímọ́. Àwọn tí wọ́n sọra wọn pọ̀, tó jẹ́ pé wọ́n ti ṣe wedding, àwọn ọkọ àti ìyàwó, legal wife, legal husband, wọ́n wọ tó ń lọ sí ìjọ mímọ́, tó ń lọ Celestial Church of Christ, ìgbéyàwó má ti ń dàrú. Ṣé bó ṣe fẹ́ máa lọ rèé? Ṣé bá ṣe fẹ́ máa wò rèé? Àwọn ọkọ àti ìyàwó wọn wọnú ìjọ mímọ́ lọ pẹ̀lú ọmọ lọ́wọ́, pẹ̀lú nínú ìsopọ̀, wọn wọ ìjọ mímọ́ lọ. Ìgbà tá a bá máa fi rí bí ọdún kan, ọdún 2, 3, wọ́n máa tú wọn ká, nítorí pé àwọn sisi tó wà ní church yẹn kò tún wá ṣe pé ọkùnrin yẹn ó lọ bá obìnrin yẹn lásán. Àwọn obìnrin tí ẹ̀ ń gbé secretary, ẹ̀ ń gbélé lọ́wọ́, àwọn obìnrin omidan tẹ́ ẹ̀ ń yàn wọ́n pé kó lọ máa gba owó, kó máa gba owó ìkórè, kó máa gba owó ẹ̀mí gbá, kó máa gbowó àwo, àwọn ló ń wọnú ìdíyẹn mọ́kànlọ́kàn tó ń dalé onílé rú. Ẹ̀ ṣe nǹkan kan sí ìjọ mímọ́ tí ń bàjẹ́. À ṣé ẹ mọ̀ pé mo mú iṣẹ́ kan sílẹ̀, candle àti iyọ̀, pé tí ọkọ bá yan àlè, ipe ká gbàdúrà yẹn kó lọ́n bá wa lé àlè yẹn kúrò, kó má yí ilé ọkọ wa dàrú. Wọ́n bá mi gbé fídíò yẹn, wọ́n níbẹ̀ mí èṣù ń gbénú mi. Kò sí wàhálà tẹ́ ẹ bá lẹ́mí èṣù ń gbénú mi bọ́. Mo fẹ́ kẹ́ rántí pé Bíbélì kan sọ pé ohunkóhun tí Ọlọ́run bá ti sopọ̀, ó ní kí ẹ̀dá alààyè kan kó má ṣe tú wọn ká. À ń lo èèyàn sẹ̀lẹ̀, à ń lo candle sẹ̀lẹ̀ o. Ẹ̀yin daddy, ẹ dìde. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ dìde. Ìgbéyàwó tí ń dàrú, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọkọ àti ìyàwó tí ń divorce lórí girlfriend tó pàdé ní church. Ó pàdé girlfriend ní church, ó fẹ́ girlfriend, ó lọ divorce ìyàwó ẹ̀ pẹ̀lú ọmọ. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ẹ̀yin àgbààgbà, báwo la ṣe fẹ́ ṣe léyìí? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé bó ṣe fẹ́ máa lọ rèé?
Òye ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé ẹ̀dìyẹ yín ti fẹ́ máa jẹ̀ fún ara wọn ni? A ní ẹ máa fìgbẹ́lẹ̀ fàgbé pò. Ẹ̀yin tẹ wọ emblem Cele, tẹjọ́ mọ Cele lẹ tí wọ́n ń tàṣírí ara yín síta. Ẹ jẹ́ kí irú àwa báyìí àtàwọn èèyàn tí ò ń ṣọmọ ìjọ yín kó máa wọ́n máa ṣàṣírí kó gbẹ́nu ẹ̀yin tẹ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọmọ kan kọrin tó dápara kan, ọmọ tó kọ̀ dápara lórí ara ẹ̀. Péèjì Cele ló kọ́kọ́ gbé kinní yẹn síta. Ẹ tún máa sọ, ẹ máa set ara yín off fún drag. Ẹ fẹ́ kọ́ máa drag Cele. Ìgbà tẹ́tí ẹ̀ wá ń pe àwọn olùṣọ́, tẹ́ ń pa àwọn olùṣọ́ àgùntàn, tẹ́ ń pa àwọn alàgbàjọ, kí ni káwọn alàgbàjọ ṣe sí? Ṣé àwọn alàgbàjọ máa lọ sokùn mọ́ ẹpọ̀n àwọn tó ń dóbò ni? Àbí ó máa lọ sokùn mọ́kàn, àbó máa kọ oko wọn mọ́gi àgbélébù? Kí ni àwọn ẹ̀yẹ náà tù? Kí làwọn alàgbà fẹ́ ṣe sígbà tẹ́ ń pa àwọn alàgbà o? Ìyàwó tí ń tú, ó ń pẹ́ kíyàwó tó tú. Ẹ lọ pe Ọlọ́run. Ọlọ́run tó sọ pé kó bò dùn jura wọn lọ ní kẹ́ pè. Ẹ pé Ọlọ́run tó sọ wípé kí òbò kan kó máa sú ọkùnrin. Ẹ pé Ọlọ́run tí ò fi ẹ̀gún àbí irin sí ẹnu okó àwọn ọkùnrin débi pé tó bá ti ń dóbò tí ò kì í ṣe òbò ìyàwó wọn, kí ẹ̀gún máa jáde kó máa gún wọn lóko. Ọlọ́run ní kẹ́ pè. Ẹ pé Ọlọ́run tó ní kí fùrọ̀, tó ṣe fùrọ̀ fáwọn àwọn tó dá àwọn obìnrin kan ló ní fùrọ̀, tó dẹ̀ dá àwọn obìnrin kan lọ́lọ́mú, tó dá àwọn kan lọ́lọ́mú pẹlẹbẹ àtàwọn onífùrọ̀ rogodo. Àwọn olùṣọ́ tẹ̀ ń pè, kí làwọn olùṣọ́ fẹ́ ṣe sí? Àwọn olùṣọ́ máa ní ká dọ̀tí má dó nǹkan tó wù, àbí ẹ kò fẹ́ subject àwọn olùṣọ́ yín àti ìjọ yín? Ẹ kàn ń táṣìírí ìjọ. Ìjọ wo náà tí kì í ṣe? A ní àwọn nǹkan kan máa ń gbẹnu àwọn èèyàn, kò ń gba ẹnu ẹ̀yà kẹ́lẹ́ fi yàtọ̀ sẹ́ni tó gbọ́rọ̀ ọkọ ẹ̀ wá sórí Facebook ń sìn. Àwọn nǹkan kan máa ń gbẹnu àwọn èèyàn, kò yẹ kó gbẹnu ẹ̀yin tẹ wà níbẹ̀, tẹ wà nínú ìjọ yẹn. Kò síjọ tí wọn kì í ṣe, oníkálukú ń bo tiẹ̀ mọ́ra. Káàtẹ̀ nírú àwọ̀ àbáwọn ará àta ló ń sọ, fine, kò ní jẹ́ ẹ̀yin tẹ tún wọ emblem tẹjọ́ mọ sẹ̀rẹ̀ gbà tẹ́ ń pa àwọn alàgbàjọ, kí ni kí wọ́n ṣe sí? Ṣé àwọn alàgbàjọ máa lọ sokú wọn, wọ́n á sokó, wọ́n á sokùn mẹ́pọ̀n àwọn tó ń dóra wọn, wọ́n á so abáríyàwó tó fẹ́ lọ kó lọ. Ọlọ́run ní kẹ́ lọ pè. Ọlọ́run tó dó ní fùrọ̀ rogodo, tó dó ní fùrọ̀ bàǹbà, tó dọ́lọ́mú rogodo, Ọlọ́run tó ní kóbò kan máa sú ọkùnrin, ó ní kẹ́ lọ pè. Kẹ́ni Ọlọ́run tó fi adùn sí òbò kan ju òbò kan lọ, Ọlọ́run tó ní kí elastic òbò tó ọbọ ẹni tó ti bímọ mẹ́rin, kí elastic òbò ẹ̀ kó ti relax ju ẹni tí ò tí bí kankan, Ọlọ́run tó ní kí òbò kan máa tight, kí kan máa ṣò, ó ní kẹ́ lọ pè. Kí ló kà àwọn olùṣọ́? Kí làwọn olùṣọ́ fẹ́ ṣe? Ìgbà tẹ́ wá ń pariwo Cele ti ṣe kíní kan kíní kan, ṣé Cele nìkan náà ti ń ṣe ni? A ní ẹ yé máa jẹ fún ara yín.
Ẹ yé máa fira yín ṣe content, ẹ yé máa jẹ fún ara yín. Ẹ jẹ́ kó máa tẹnu àwọn ará àta káàtẹ̀ nílò àwa tá a gbàgbọ́ tá a rọmọ sẹ̀lẹ̀ ń sìn. A lè wá drag yín àbáwọn tí ò ń ṣọmọ yín kò ń ṣe nínú church yẹn. Ṣe a lè bully? Kò sẹ́ni tó lè bully sẹ̀lẹ̀ lórí eléyìí, kò sí ìjọ tí ò kì í ṣe. Ẹ lọ bully Ọlọ́run. Ọlọ́run ló dóbò rogodo, òun ló dóbò bàǹbà, òun ló dóbò pẹlẹbẹ. Ọlọ́run ló dá fùrọ̀ fùrọ̀ tí ọkọ ọlọ́kọ máa rí tó máa ní yéè tá gbin sínú. Ọlọ́run ló dá ọkọ tí ìyàwó oníyàwó máa rí yéè kí ló rì sábẹ́ yìí. Ọlọ́run ló dá ẹ mú tọkùnrin míì máa rí tó ṣẹ̀ṣẹ̀ yàwó tá dẹ̀ máa gbọ̀ ṣẹ̀ṣẹ̀ lára. Ọlọ́run ní kẹ́ lọ mú. Kò sí tó ka àwọn olùṣọ́ ṣọ́ọ̀ṣì. Kò sí nǹkan tí bàbá olùṣọ́ fẹ́ ṣe. Tí bá wà nínú ṣọ́ọ̀ṣì yín tí mo jọ́kùnrin, tólùṣọ́ yín bá ṣe pátápátá ní kí n kúrò jọ máa ní kí n má dòwò tó wù mí, àbí ẹ fẹ́ àbí olùṣọ́ yẹn fẹ́ ya wèrè ni? Kí ló kọ olùṣọ́? Kí làwọn àgbààgbà sẹ̀lẹ̀ fẹ́ ṣe sí? Ọlọ́run ní kẹ́ lọ pè lẹ́jọ́. Ẹ kò dẹ̀ ṣe chọ́ọ̀chì yín nìkan ló ti ń ṣẹlẹ̀ ńbẹ́ ń tọra yín ni yẹ̀yẹ́ náà tù. Chọ́ọ̀chì wo náà kí náà dín tí kì í ṣẹlẹ̀? Ẹ mélòó lẹ ráwọn Pentecostal tó ti wá ní church of kinní kan? Àwọn ará àta ló máa ń drag wọn. Pastor Adéjùmọ̀ sọ nígbà kan pé àwọn lọ ṣe conference kan, mùsùlùmí kan béèrè lọ́wọ́ àwọn pé kí ló dé tẹ̀yin Christian fi máa ń drag ara yín? Àwọn ará àta ló ń drag wọn, àwọn ará inú church yẹn ò ní drag wọn. Èsì jẹ́ pé ẹ̀yin tẹ wọ emblem àwọn olùṣọ́ kí ni? Ṣé kólùṣọ́ lọ so wọn ló kó mú ni? Àbí káwọn àgbààgbà àjọ ní òbò tó bá wu ọkọ ọlọ́kọ kó má dò? Àbí ẹ̀yin náà sọ pé secretary, àwọn tó bá fine tó ní fùrọ̀ tó lọ́mú lọ́ fi ń ṣe secretary. So tó bá nà sí secretary tó bá gbà, ṣé olùṣọ́ máa lọ so òbú ẹ̀ á dípa á ní kó má do secretary? Ẹ̀yẹ náà tù, ẹ jẹ́ ẹ lọ jókòó. Wọn ní kinní kan. Ọlọ́run ní kẹ́ lọ pè lẹ́jọ́. Kò sí tó ka àwọn àgbààgbà sẹ̀lẹ̀, kò sí tó kọ àwọn olùṣọ́ sẹ̀lẹ̀. Òbò kan tó Ọlọ́run tó ní kó bò kan má máa ká ọkùnrin, Ọlọ́run tó fadùn sí òbò kan yàtọ̀ sí òbò kan, Ọlọ́run tó sọ òbò di ṣúgà, tó sọ di kànga, kànga ìrọ̀rùn, kànga ìdùnnú, agbọ́n má gbẹ, Ọlọ́run tó ṣe ní òtútù yùngbà, ìbejì méjì òbólà gerege orókó lójú ọmọ ayẹ̀bẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu, Ọlọ́run tó ṣe ní akèrègbè ìdùnnú, akèrègbè ìtùnú, òun ní kẹ́ lọ pè lẹ́jọ́. Kò ń ṣàwọn àgbààgbà church yín. Ẹ̀yẹ náà tù. Ẹ̀yin àrólé Olódùmarè, Ọlọ́run ò lè rẹ́jọ́ oko dá. Ẹ̀yin láwáyì oníṣòro, ẹjọ́ òbò ṣe dá fọlọ́run ọba. Bí Sólómọ́nì ṣe lágbára tó tó tún lálẹ́ rẹpẹtẹ, kò sẹ́ni tó lọ́gbọ́n tó ọlọ́pọ́n rẹ̀ ò tí láyé ń bí. Ó dó, ó ńlá, ó tún rójú rere Ọlọ́run, ó dẹni bí ọkàn Olódùmarè, bí ènìyàn kọ́ lọ́lọ́run. Omi funfun láti inú ẹpọ̀n ló ń padà dódídí ọmọ. Ìyanu, ìyanu, ìyanu Ọlọ́run ayérayé. Mo ní ẹ̀yin àrólé Olódùmarè, madam, Ọlọ́run ò lè rẹ́jọ́ oko dá. Ẹ̀yin láwáyé oníṣòro, Ọlọ́run ò lè rẹ́jọ́ ẹni tó dọ́kọ ọlọ́kọ dá. Bí Sólómọ́nì ṣe láya tó ló tún lálẹ́ rẹpẹtẹ, kò sẹ́ni tó lọ́lá tó ọlọ́gbọ́n rẹ̀ ò sí láyé ń bí. Ó dó, ó lá, ó rójú rere Ọlọ́run, ó dẹni bí ọkàn Olódùmarè, bí ènìyàn kọ́ lọ́lọ́run. Omi funfun láti inú ẹpọ̀n ló ń padà dódídí ọmọ. Ìyanu, ìyanu, ìyanu Ọlọ́run ayérayé. Ẹdìyẹ yẹn má jẹ́ ó máa jẹ fún ara yín. Kò sí nǹkan táwọn ẹlẹgbẹ́ yín lè ṣe. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ chọ́ọ̀chì yín máa gbẹnu yín. Ẹ jẹ́ káwọn aráàta máa sọ, kọ́ máa bú yín, kọ́ máa ṣe gbogbo ẹ̀, kó gbẹnu yín. Ẹ má ẹ lè subject wọn fún bully lórí eléyìí, torí pé alàgbà yín ò lè sọ òyàn ló kó mú wọn dé lè kan okó mọ́gì àgbélébù nítorí lọ chọ́ọ̀chì kan ní ẹ̀wọ̀n. Alàgbà yín ò ní tọ́ọ̀chì, ṣé ó máa fẹ́ òbò obìnrin tó ń dòní àbóbò àbókọ́ ọkùnrin tó fẹ́ dóbò abárẹ́ni tó fọkọ ẹ̀ lẹ́yìn torí pé a lè do alálàlálá. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé àkàndá ni. The worst tó lè ṣẹlẹ̀ ni pé kó kóbìnrin mọ́ ọkọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì ìyàwó ẹ̀. Ìgbà míì tó bá ó depend lórí condition wàá kà sára, tó bá dẹ̀ ló fẹ́ lọ nítorí ẹ̀, Ọlọ́run ò yípo padà. Ẹni tó bá fẹ́ sọ pé wọ́n ṣe ń dó ẹlòmíì, ẹ lọ pọ̀ Ọlọ́run tó fadùn sórí òbò lẹ́jọ́. Ẹ káàárọ̀.